Ẹ̀jẹ̀ èèyàn làwọn eléyìí rọ sínú kẹ́ẹ̀gì lọ́wọ́ bá tẹ̀ wọ́n. Bọ́rọ̀ táwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ń sọ bá jẹ́ òótọ́, ọ̀sẹ̀ yìí ni wọ́n máa fojú àwọn afurasí ọ̀daràn ikọ̀ ẹlẹ́ni mẹ́sàn-án kan tí wọ́n mú fún ìwà ọ̀daràn balẹ̀-ẹjọ́. Ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n ń pè ní New Black Movement (NBM) ni wọ́n pe ara wọn. Onírúurú iṣẹ́ láabi ló sì kún ọwọ́ wọn fọ́fọ́ kó tóó di pé àwọn ọlọ́pàá fọwọ́ òfin mú wọn láìpẹ́ yìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n jẹ́ ikọ̀ afèèyàn ṣètùtù ọlà tí wọ́n máa ń bá àwọn tó nílò ẹ̀yà ara wá wọn, àti pé wọ́n bá kẹ́ẹ̀gì ńlá kan lọ́wọ́ wọn tí wọ́n rọ ẹ̀jẹ̀ èèyàn sínú rẹ̀. Àwọn afurasí ọ̀daràn ọ̀hún ni Samson Ezekiel, ẹni ọdún 32, Samuel Francis, ẹni ọdún 27, Usman Nura, ẹni ọdún 24, Gabriel Cheba, ẹni ọdún 23, Haruna Saheed, ẹni ọdún 37, Bala Lukman, ẹni ọdún 27, àti Jibril Rilwan, ẹni ọdún 37. Aláròye gbọ́ pé ìtẹ́kùú kan tó wà lágbègbè Dutse ní wọ́ọ̀dù Abba tó wà lójúnà márosẹ̀ Zaria sí Kaduna lọ́wọ́ àwọn ọlọ́pàá àgbègbè náà ti tẹ̀ wọ́n. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, ASP Mansir Hussain, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ keje oṣù kẹrin ọdún yìí sọ pé àwọn aráàlú kan tó mọ̀ nípa iṣẹ́ tí kò bófin mu táwọn afurasí ọ̀daràn ọ̀hún ṣe láàrin ìlú ni wọ́n wá fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá agbègbè Saye Low Cost tó súnmọ́ ibi tí ìtẹ́kùú náà wà létí, táwọn sì tètè lọ́ọ́ fọwọ́ òfin mú wọn. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé lẹ́yìn táwọn ọlọ́pàá fọwọ́ òfin mú méje lára àwọn ọ̀daràn ọ̀hún tán, a yẹ inú mọ́tò jíìpù kan tí nọ́mbà rẹ̀ jẹ́ RSH 712 CW wò dáadáa. A bá àwọn ẹrù òfin níbẹ̀. Lára àwọn ohun tá a bá níbẹ̀ ni ìbọn lójú méjì kan, ọ̀bẹ aṣọ́rò méjì, ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn, igbá ńlá kan àti kẹ́ẹ̀gì ńlá kan tí wọ́n gbàgbọ́ pé ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n rọ sínú rẹ̀ tó sì kún bámú. Ìwádìí tá a ṣe nípa àwọn ọ̀daràn ọ̀hún fi hàn gbangba pé ọmọ ẹgbẹ́ tuntun wà lára àwọn tá a mú lọ́jọ́ náà, torí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìbúra fáwọn kan nínú wọn ni. Ọ̀dọ̀ wa ni wọ́n wà táwọn ọ̀daràn ọ̀hún tún fi jẹ́wọ́ pé ẹ̀jẹ̀ bàbá àgbàlagbà kan táwọn pa làwọn gbé sínú kẹ́ẹ̀gì ọ̀hún, àti pé lójú ẹsẹ̀ làwọn ti sọ òkú onítọ̀hún nù ságbègbè Jájì níjọba ìbílẹ̀ Ìgábí nípínlẹ̀ Kaduna yìí kan náà. Wọ́n tiẹ̀ tún sọ pé àwọn ọmọ ẹgbẹ́ àwọn kan ló kó gbogbo ẹ̀yà ara tó ṣe pàtàkì lára òkú bàbá táwọn pa náà lọ fún lílò. Lẹ́yìn tí wọ́n jẹ́wọ́ tán làwọn ọlọ́pàá tún lọ fọwọ́ òfin mú àwọn méjì tó kù lára ikọ̀ wọn ní òtẹ́ẹ̀lì ìgbàlódé kan tí wọ́n pè ní Abu Congo Conference tó wà lójúnà márosẹ̀ Jos. Àwọn míín tọ́wọ́ tún bà níbẹ̀ ni ọ̀gbẹ́ni Austin Ìfínjú, ẹni ọdún 28, àti Aliyu Ali Yahaya, ẹni ọdún 24. Alūkkóró ní láìpẹ́ yìí làwọn máa fojú gbogbo wọn balẹ̀-ẹjọ́ kí wọ́n lè lọ́ọ́ fimú kàtà òfin níwájú adájọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.